Ó make mad sense. Ara ló gbé wá because ó mọ̀ pé ẹ lè lọ rí nsìn kójú yín máa ṣáná wàràwàrà kẹlẹ̀ mójú kúrò ńbẹ̀.
Kí ló ń ṣe yìí boys gan-an?
Ọmọ sí o.
I love your shape, your complexion, you're pretty.
Kí lorúkọ ẹ?
Ẹwà tó ní sọ.
Ẹwà yìí ẹ.
Kí ni nǹkan tó ń bá mi fà náà? Because kò yé mi. No, kémi jẹ́ kó drug ọ̀rẹ́ mi.
Ẹwà!
Fẹ́ fọ́n labá tó yọ̀ bẹ́ẹ̀ sómi lórí pé kúkú ni no me do the work.
Ó ti set at last.
Àlàyé sún sẹ́yìn.
Jọ wá sáré lọ sí downtown kó lọ bá mi ra shawarma wá.
Downtown. Downtown jìn.
Mo mọ̀.
Àkílò tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn? Táyà mọ́tò tó ti jò ẹ̀ṣẹ̀ ní ká tún lọ ṣe yẹn, ká tó gbé dọ̀dọ̀ fọ̀gá, kí fọ̀gá tó ṣe tán, ká tó lọ sí sábò lọ ṣe ẹ̀wọ̀n $1.15. Lẹ́yìn àṣẹ̀ṣẹ̀ máa lọ downtown torí ṣàwámà ẹyọ kan tó lè jìnnà ká tó padà délé.
Tí mo ti pinnu wípé ó di ìgbà tí bá tó ṣe ìgbéyàwó kí ọkùnrin kankan tó bá mi lájọṣepọ̀ ni wọ́n wá fipá bá mi lò pọ̀.
Mo sọ fún ẹ, I tell you, mo sọ pé ẹ̀gbọ́n lo scope ní ọ́fíìsì, scope rán wa jáde kán lè gbọ́mọ yẹn wọlé ni láyé kò lè ṣẹlẹ̀.
Torí ọlọ́ ẹwà tóbi, torí ọlọ́ kọ sí àkọsí àpàgbàlagbà lèmi.